Kí wa kú ọdún, a kí wa kú àmójúbà oṣù tuntun, oṣù alápọ̀nlé, oṣù ìdùnnú, oṣù ìkẹ́, oṣù ọlá, oṣù àforíjì, oṣù àdúà. A kí wa kú àmójúbà oṣù náà. Marhaba bika ya Ramadan, marhaba bika ya Ramadan, marhaba bika ya Ramadan, marhaba bika ya Ramadan.
مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان.
Ya farhata dinu ya Ramadan, ya kurata lain lil insan, atayila lokal akiwan, ala ni ayati min Shaban.
يا فرحة دين يا رمضان، يا قرة العين للإنسان، أتى هلالك للأكوان، على نهاية من شعبان. مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان.
Akíwa ìwọ Ramadan, káàbọ̀, mọ́ wọlé mọ́ rọra.
يا فرحة دين يا رمضان.
Bí Ramadan bá ti dé báyìí, oríṣiríṣi ayọ̀, ìdùnnú, òun náà ni Ramadan mọ́ mú bá wa. Àwa kíwọ oṣù náà wípé mọ́ wọlé mọ́ rọra.
مرحبا بك يا رمضان.
A ti mọ̀ wípé tí Ramadan bá ti dé, a mọ̀ ṣọ́ oṣù Shaban, ṣó ti pé ni, ṣé ò tí ì pé, ṣó ti pé 29, rárá, ṣó ti pọ́gbọ̀n ni, ṣé nǹkan di lójú ni, lóníkàlùkù ọmọ ṣe wàhálà.
مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان.
Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pa àti wá wà nínú Ramadan náà báyìí, a ti ń gbà àwẹ̀ náà lọ. Ọlọ́run tó ní ká bẹ̀rẹ̀ pẹ̀lú ayọ̀, Ọlọ́run ọba ò jẹ́ gbogbo ìta fi gbà tá a fi parí ṣe é nírọ̀rùn, ṣe é láyọ̀ fún wa.
آمين يا الله.
A kí àwọn ọmọ bàbá wa Gbọ́láhàn Lawal tó ṣe wípé olóyè Òwu pàtàkì ni wọ́n nígbà ayé wọn. Olóyè mùsùlùmí Òwu òun ni wọ́n, olóyè mùsùlùmí Ẹ̀gbá òun ni wọ́n, olóyè Òwu ní gbogbo Òwu láti ọ̀dọ̀ kábíyèsí òun ni wọ́n. Wọ́n ti wá bọ́ sọ́dọ̀ Ọlọ́run ọba, ara tí ó mọ̀ jẹ́ láadáa tí ó mọ̀ tún jàdúà, òun náà nírú ìtàwọn ọmọ wọn tún wá ń ṣe lẹ́yìn tí wọ́n ti kú ńbẹ̀, lẹ́yìn tí wọ́n ti lọ. Àwọn ọmọ náà wá níbi tí bàbá wọn tí wọ́n gbẹ́sẹ̀ lé, àwọn ò ní gbẹ́sẹ̀ kú ńbẹ̀, àfi káwọn tún mọ̀ ṣe dáadáa báyìí. Làwọn ọmọ náà wá ronú wípé ẹ jẹ́ ká tún mọ̀ ọ́ káwọn náà mọ̀ ṣe agbátẹrù onígbọ̀wọ́ ètò báyìí. Gbogbo àwọn ọmọ náà, Ọlọ́run ó bá dá wọn sí o.
آمين.
Kò ní burú fún wọn o.
Allahumma آمين.
Àtọkùnrin àtobìnrin, wọn ò ní kúkú ní rèwerèwe, wọn dàgbà, wọn darúgbó.
آمين
Gbogbo àwa náà tá wa ń ṣàdúrà fún wọn yìí, kò ní burú fẹ́ni kọ̀ọ̀kan wa náà.
Àmín.
Ọlọ́run ó ṣàánú wa. Gbogbo àwa náà tá wa ń gbọ́ wa ńlé, yóò rọrùn fún wa.
Àmín.
Ramadan yìí kò ní nira fún wa. Gbogbo èyí tó ti nira látẹ̀yìn táwa náà mọ̀ ìpè nira wà, Ọlọ́run ó jẹ́ kọ́lá Ramadan yìí kó lóun bá wa rọ gbogbo ẹ̀.
آمين يا الله.
Ọlá haúlà wàlá quwwata
ولا قوة إلا بالله العظيم.
Naam, Ramadan ti dé, a sì ti bẹ̀rẹ̀. A wá fẹ́ kó o febi panú lásán. Ó láwọn tí Ramadan tó ṣọ̀rọ̀ ọyàn fún tá a fẹ́ kí wọ́n gbà, torí pé ààwẹ̀ tẹ́ rí yẹn, ìbáàdà tún ìbáàdà ni, ìjọsìn ni, òun náà ní ààwẹ̀. Ló fi jẹ́ pé àwọn èèyàn kan wà, ọ̀ranyàn ni fún wọn pé kí wọ́n gbààwẹ̀. Àwọn èèyàn kan wà, kò ń ṣọ̀ranyàn fún wọn láti gbààwẹ̀. Àwọn èèyàn kan wà, a fi ń ṣe wọ́n lójú kòkòrò, à ń gbà wọ́n níyànjú, à ń kọ́ wọn lẹ́sìn, òun ni. Alákọ̀ọ́kọ́, alislam. Ramadan lóde yìí, tá a bá sọ pé nìkan mùsùlùmí, a rí i pé ìrun ni number one.
Tó ṣe pàtàkì, torí pé kò sí yàtọ̀ láàrin báyìí lè káfíìr wàlẹ̀ mọ́mìn ilá bisolat, kò sí yàtọ̀ kankan. Mò ń jẹ́ Abdulrasaq, mò ń jẹ́ Suleiman, ìyẹn ò ṣe mùsùlùmí o. O ò bá máa jẹ́ Sunday, o ò bá máa jẹ́ Monday, kó o máa jẹ́ Deborah, tó o bá ti ń kírun, mùsùlùmí ni ọ́. Alákọ̀ọ́kọ́ òun la sọ pé al-Islam, mùsùlùmí òun ló ṣọ̀ranyàn, làwẹ̀ ṣọ̀ranyàn fún. Àwa rí wọ̀ tó yẹ pé o ò ń ṣe mùsùlùmí, o ò ṣe kankan, o ò kírun, o ò ń ṣe mùsùlùmí, o ò kírun, ààwẹ̀ wá dé, oníwọ̀n náà gbà ẹ̀ òpó kèlò ló fẹ́ pè é. Ọ̀tọ̀ ni pé o dánúdánú fúnra ẹ pé o fẹ́ tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, o wá gbààwẹ̀ tó ìwà àtọlọ́run nìyẹn. Ẹnìkan ò lè láàrin yín. O lè jẹ́ mùsùlùmí, o lè má jẹ́ mùsùlùmí, kó o kàn ronú pé o sáfẹ́ gbààwẹ̀ yìí bóyá láti fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, o fẹ́ gbààwẹ̀ yìí bóyá láti fi tọ́ràn lọ́dọ̀ Ọlọ́run. Ló fi jẹ́ pé ààwẹ̀ yàtọ̀ sí ààwẹ̀ ti pé ààwẹ̀ Ramadan yìí ó pín sí ọ̀nà mẹ́ta. Ọ̀tọ̀ ní ààwẹ̀ Ramadan tọ́lọ́run ní mo ṣe lọ́ranyàn, kùtìbà alaykumu siyam, mo ṣe lọ́ranyàn fún yín. Ọ̀tọ̀ nìyẹn.
Kama kutiba alal ladhina min qablikum la'allakum tattaqun.
Ti Ramadan nìyẹn. Ọ̀tọ̀ ní ààwẹ̀ tẹ́ pé o dáràn, o wá fẹ́ ṣe ìtanràn. Ààwẹ̀, àwọn ààwẹ̀ kan wà tá a fi ń ṣe ìtanràn. Ó wà ní Ramadan yìí náà lọ́sàn-án gan, o kàn mọ̀ọ́mọ̀, òfinú fẹ́ dọ̀, kò ṣe pé nǹkan ṣe ẹ́ lọ́sàn-án ààwẹ̀, ìwọ tó ààwẹ̀ tọ́ sí, o ti jẹ sàárè, o ti ṣe gbogbo ẹ̀, o dẹ̀ já ààwẹ̀ tí o pé nǹkan kan ò ṣe ẹ́, àà o ti dáràn, àfi kó o ṣe ìtanràn. Ààwẹ̀ kan nìyẹn. Ààwẹ̀ míì náà tún wà bẹ́ẹ̀, bọ̀tí tá à ń bára wa sọ òun ní ààwẹ̀ ti Ramadan eléyìí tá a wà nú ẹ̀ yìí. Alákọ̀ọ́kọ́ òun ni pé o gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ìwọ tó ṣe mùsùlùmí, bó o bá gbà, alhamdulilayi, àárín ìwà àtọlọ́hun nìyẹn, kò ṣọ̀rọ̀ ọyàn fún ọ, torí pé ẹni tó bá gbà àwẹ̀ ó gbọ́dọ̀ kírun. O ò lè gbà àwẹ̀ kó o lóò fi wákàtí márààrún kó o lóò fi lẹ̀, torí pé inú òpó alákọ̀ọ́kọ́ ìrun kíkí ó ṣáájú àwẹ̀, àwẹ̀ kọ́ ló ṣáájú, ìrun kíkí ló ṣáájú. Ló fi jẹ́ pé tí Ramadan bá dé láṣámú báyìí, ẹ rí i pé gbogbo ẹ̀ ó kùn ún, torí ó gbọ́dọ̀ wá kírun. Òun làwẹ̀ ni ó fi jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, alibulug, ẹni tó fẹ́ gbààwẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó yẹ pé ó ti bàlágà. Tá a bá léèyàn bàlágà, èdè Lárúbáwá ni, but ó ti yí sí Yorùbá. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ti tójú bọ́, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ti, bóyá obìnrin ni, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ti tọ́ ní ọkùnrin, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ti tẹ́ ní obìnrin,
Dọ̀tún yàtọ̀ mọ́ sósì.
Tó ṣe yí pé òun náà lè dánú rò fúnra ara ẹ̀. Ààwẹ̀ yìí ó ṣọ̀ranyàn fún. Lóòótọ́ àwọn ọmọ wa kéékèèké à ń fi kọ́ wọn kí wọ́n mọ́ gbà àwẹ̀. Àwa náà gba ta ti wà ń kéékèèké náà ti fi ń kọ́ wa, ni wọ́n ṣe ń pòwe pé kékeré ni ìmàle ti ń kọ́ ọmọ ẹ̀ lẹ́sìn, kékeré ni mùsùlùmí ló ti ń kọ́ ọmọ ẹ̀ lẹ́sìn. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, òun náà jẹ́ ká mọ̀ yìí pé táwọn ọmọ wa kéékèèké yìí wọ́n ti ń dàgbà lọ díẹ̀díẹ̀, ọmọ ọdún 1, ọmọ ọdún 2, ọmọ ọdún 3, ẹ máa darí wọn lọ mọ́sálásí. Wọ́n wá ń pọ́ ọmọ ọdún 10 kò fẹ́ sí lọ́hùn, ẹ dá sẹ̀ríà fún wọn. Ẹ rí ayé tí wàá tutù yí padà dáadáa. Odidi ọmọ ọdún 10, odidi ọmọ ọdún 7, tó yẹ pé ọmọ ọdún 1 àbọ̀ àti mú lọ sí nọ́ọ̀sì, ọmọ ọdún 1 ti lọ crèche, ọmọ ọdún 1 àbọ̀ ó ti lọ sí KG àbí kílẹ̀ tí ń pè é, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Láti ọmọ ọdún 2, ọmọ ọdún 3, ó ti di ọ̀gá níléèwé. Láti yọ ọmọ ọdún yìí náà ló yẹ ká ti mọ dàrẹ́ẹ̀tì wọn bọ́n ṣe ń kírun rẹ̀. Ní kọ́ ọmọ ọdún 1, ọmọ ọdún 2, ọmọ ọdún 3 àní ó gbà àwẹ̀ o, mẹ́rin márùn-ún àní ó gbà àwẹ̀ o. Ṣùgbọ́n ẹ lè ṣe nǹkan kan fún wọn tá a tán máa ń ṣe fáwa náà gbà kékeré. Bá a bá jọ fẹ́ jẹsàrì, àjọ máa jẹ ni. Wọ́n á ní àgbàdà yìí là. Tó bá tún dọ̀sán, ẹ fún wọn lóúnjẹ. Tá a bá tó jọ fẹ́, tá a bá tó fẹ́ ṣínu, ẹ ṣe tiwọn náà mọ́ kí gbogbo àjọ ṣínu. Ẹ fi ń kọ́ wọn lẹ́sìn ni. Ẹlẹ́ẹ̀kejì rèé nínú ẹni tó ṣe wípé Ààwẹ̀ ṣọ̀ranyàn fún. Ó jẹ́ mùsùlùmí alákọ̀ọ́kọ́. Ó jẹ́ lẹ́ẹ̀kejì ẹni tó yẹ pé ó ti dojú bọ́. Ẹ rí ní Nàìjíríà náà, wáyé tó bá ti tó ọmọ ọdún 18, ó lè ṣe kíni o, ó lè dìbò, wọ́n lè yàn án síbò, kò sí tí wọn ò lè ṣe, wọ́n gbà yìí pé ó ti lè rórí dáadáa. Ẹlẹ́ẹ̀kẹta, ẹni tó lè gba àwẹ̀ tá àwẹ̀ ṣọ̀ranyàn fún, òun náà lẹni tó pé al-akil, ẹni tó ní làákàyè. Gbogbo ohun tí mo wí ó yẹ kó yé wa. Ẹni tí làákàyè ẹ̀ pé, ẹni tí ò ní làákàyè, bóró mi á mú, bóró oúnjẹ á jẹ, bórí nǹkan míì tí ò dáa á ṣe, òun náà kọ́. Ọlọ́run má ṣe má dà làákàyè wa rú.
Àmín ya Allah.
Ẹni tí kò ní làákàyè, ìjọ tó bá wo rẹ̀, ìhòòhò ló wà o, tàbí kàn sọṣọmọdì tó wo rẹ̀ pé òun rèé, ẹ rí i pé ojú òtí yóò sá kúrò níta gbangba ni. Làákàyè yẹn ti ṣe kí ni o, ó ti wáyé, ó ti wá, ìwọ làákàyè yẹn ti pé nìyẹn. Ṣùgbọ́n ẹni tó ṣe wípé gbogbo ohun tó ń ṣe kò tiẹ̀ mọ̀, irú ẹ̀ ààwẹ̀ kò ṣe ọ̀ranyàn fún. A rí inú àdìsí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé àwọn èèyàn bíi mẹ́ta kan, rúfin alikọ́làm, gbogbo wa tèmi àti wọ́n wù ní Ọlọ́run ní káwọn mọ̀láyíkà kan kí wọ́n máa kọ́ lẹ̀, kìrámọ́ kátìbí ya'lamuna ma taf'alun. Bí gbogbo bá ṣe wà yìí, àwọn mọ̀láyíkà kan wà tí kan ń kọ dáadáa wa kalẹ̀, tí kan ń kọ aburú wa kalẹ̀ lójoojúmọ́. Bó ṣe òǹkà ṣe pọ̀ tó la láwọn tí wọ́n ń kọ gbogbo àwọn iṣẹ́ wa. Ẹni tí ó wá jẹ́ ọmọdé, ẹni tí ó jẹ́ ẹni tí ò ní làákàyè, Ọlọ́run ti sọ fún àwọn màláíkà pé tó gègé yín, ẹ dá dúró, ẹ má kọ̀ọ̀kan lẹ̀ fún wọn, torí pé gbogbo ohun tó ń ṣe òun náà ò mọ̀, làákàyè ò pé. Irú onítọ̀hún bẹ́ẹ̀, ààwẹ̀ kò ṣọ̀ranyàn fún un. Kẹ́kọ̀ọ́ fi ààwẹ̀ lẹ̀. Tá a bá rí orí èèyàn pé Ọlọ́run má jà ní wèrè lẹ́bí.
Àmín.
Ọlọ́run má jà ní alágànná lẹ́bí. Ọlọ́run má jà ní kíní lẹ́bí. Àwọn tó ní tí wọ́n wà lárò, ẹ rí i pé gbogbo ìgbà wọ́n gbọ́dọ̀ lóògùn tí wọ́n gbọ́dọ̀ lò tí làákàyè náà tí ó fi wálé. Irú ẹni bẹ́ẹ̀ kò fi ààwẹ̀ lẹ̀. Bákan náà, ẹlẹ́ẹ̀kẹrin, wọ́n tó fẹ́ gbààwẹ̀, Ọlọ́run nífẹ̀ẹ́ wa púpọ̀ o. Àṣìhà, o bá fẹ́ gbààwẹ̀, o gbọ́dọ̀ lálàáfíà. Aláàárẹ̀ àní kó gbààwẹ̀, àfẹ́ kó tún dákún àárẹ̀ ara ẹ̀. Ìwọ tó yẹ pé láàárín wákàtí mẹ́fà mẹ́fà tàbí wákàtí mẹ́ta mẹ́ta o gbọ́dọ̀ lo oògùn. Òkú ò ń singba. Ìwọ tó fẹ́ sin lọ́hùn, ìwọ tá ara ẹ yá ni. Ọlọ́run ó fún gbogbo wa lálàáfíà.
Àmín.
Gbogbo ẹni tára ẹ ò yá, Ọlọ́run ó jọ fún gbogbo wa lálàáfíà.
Àmín.
Gbogbo ẹni tára ẹ ò yá, àìsàn ò ní bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa.
Àmín Allah.
Gbogbo ìwọ tó mọ̀ pára ẹ ò yá, mo sáfẹ́ rọ́jú náà ni, mo sáré pé mo fẹ́ gbààwẹ̀ ni o, irọ́ o. Ọlọ́run dìdí sọ nínú Àlùkùránì ni o. Ọlọ́run ò ṣe lọ́ranyàn fún ọ. Ìgbà tálàáfíà yẹn bá dé, alhamdulilayi, ààwẹ̀ o lè gbà á padà. But ká má tanra wa jẹ o. Ẹlòmíì, atẹ́gùn òjò ló kù, tàbójò rọ̀, ah, wà ló tútù mú un, nítorí náà àfi kóun jẹun, sọrí pé òun tanra ẹ jẹ. Tàbí bẹ́ẹ̀ kọ́, ìgbà tí Ramadan dé, lẹ́lòmíì mọ̀ wípé òun ní ọ́sà, òun lárùn, ṣé ọgbẹ́ ọkàn ni wọ́n ń pè ní àbí kí ni?
Ọgbẹ́ inú.
Ọgbẹ́ inú lòun ní àrùn ẹ̀. Alhamdulilayi, tó o bá ní tòótọ́, fààwẹ̀ ẹ lẹ́ o. Ọlọ́run ò fẹ́ nira fún wa o. Yuridu Allahu bikumuli yusra. Ohun tọ́lọ́run fẹ́ fún wa ní ìdẹ̀kùn, ìrọ̀rùn. Ọlọ́run ò fẹ́ nira fún wa o. Ìwọ tó o ní tòótọ́, alhamdulilayi. Ìwọ tó o ní tó o fi ń dọ́gbọ́n, ìwọ nìyẹn, Ọlọ́run nù. Ìwọ nù, Ọlọ́run ọba nìyẹn. Ọlọ́run ó jọ dá ẹjọ́ ẹ̀. Bó o lálàáfíà, fààwẹ̀ ẹ lẹ̀. Orí tí Kùránì sọ pé mọ̀nkánà mọ̀rídàn, ẹni tó bá ṣe pé ó jẹ́ aláàárẹ̀, kó ṣe kí ni o, kó fi ààwẹ̀ sílẹ̀.
Ala safarin.
Ẹlẹ́ẹ̀karùn-ún, òun náà ni àlìkáọmọ̀tù. Òun lẹ́ni tó ṣe pé ó wà ń lù, ó wà ń lé, kò rìnrìn àjò, ìdènà kankan ò dáa. Òun náà lẹ́ni tó ń gbèlú, ìlú kí òun tóun kò lè máa gbé, Ààwẹ̀ ṣọ̀ranyàn fún ọ. Ṣùgbọ́n ẹ wò láyé àtijọ́, ó sì lè wà láwọn ìlú mi bá ṣe sọ̀rọ̀ yìí náà o, tó yẹ pé wọ́n fẹ́ lọ láti ìletò kan sí kan, ìrìn ni. Even lásìkò tá à ń sọ yìí, àsìkò no cash tá a wà yìí, a gbọ́ nínú ìwé ìròyìn, ó ṣẹlẹ̀ n'Ìbàdàn, ó ṣẹlẹ̀ ńlọrin, tó tẹ̀ tún ṣẹlẹ̀ sáwọn journalist wa. Kò sówó tó fẹ́ fi wọ mọ́tò, ó lówó ṣùgbọ́n kò ní àǹfààní láti gba owó yẹn, ló wá rìn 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 rìn, ojú ọ̀nà ló kú sí.
Allahu Akbar.
Ẹ wo tọ́lọ́wọ́n bá ti sọ fún wa, mọ̀nkánà mọ̀rídàn awàlà sáfàrì, tó bá yẹ pé aláàárẹ̀ nìyẹn fi ilẹ̀, tó bá yẹ pé onírìn àjò, ẹni tó yẹ pé ó lẹ́rù tó fẹ́ rù, tó máa rìn láti Abẹ́òkúta títí dÉkòó, tó máa rìn láti Abẹ́òkúta títí débikíbi, títí dé Ìlọrin, tó yẹ pé ìṣẹ́jú ìṣẹ́jú gan ni ó mọ mú mi, ìṣẹ́jú ìṣẹ́jú ni ó mọ owó oúnjẹ, kó ń tọ̀ ń fi àwẹ̀ lẹ̀. Káwá wà àsìkò tá a wà yìí, Ọlọ́run bá ti ṣe ni ó ti ṣe ìdẹ̀kùn fún wa o. Ah, tí ò bá sí pé láti sọ pé ẹni tó rí ẹ̀ ò pé kó ṣe kí ni o, kó fàwẹ̀ lẹ̀. Ẹni tó rí ẹ pé tó lówó tí mọ́tò wà tó fẹ́ wọ̀, kí inú onítọ̀hún kó wá lóun máa rìn láti bí títí dé Èkó, òun fẹ́ rìn láti bí títí dé Ìlọrin, òun fẹ́ rìn láti bí títí dé Kaduna, á ti mọ̀ yí pé nǹkan kan ń ṣe ọpọlọ rú onítọ̀hún, onítọ̀hún ò gbádùn dáadáa. Ìwọ tó wá wà nú mọ́tò tàbí wà nú plane, under 1 hour ó ti dábùjá, ó ti dé Kano, kò ní ìrìn àjò ní àfi kó fa àwẹ̀ lẹ̀. Ah, nínú plane tó wà tí aircon ń fẹ́ sí ẹ, tó tiẹ̀ mọ̀gbà tó under 1 hour ó ti dọ̀hún, mọ́tànra ẹ jẹ o. Tàbí láti bí ìsèkò ló wá ní hold up tiẹ̀ mú lọ́nà, alòtó wákàtí 2 3, má tanra ẹ jẹ o. Ìwọ àtọlọ́hun la fi sọ pé àsáòmù àlìbáàdà, ìwọ àtọlọ́hun, Ọlọ́hun ló fẹ́ ṣe kí ni o, ló fẹ́ gbà àwẹ̀ fún o, gbà fẹ́fẹ́ nìkan. Ànábì ní àsáòmù lì Sallallahu alaihi wasallam, pé Ọlọ́run ní èmi lè ń gbà àwẹ̀ fún, èmi náà ní ṣe kí ni o, ní san yín lẹ́san àwẹ̀ tẹ́ bá ń gbà.
Sallallahu alaihi wasallam.
Lànà fi sọ pé mọ̀sọ́mọ Ramadana ìmọ̀nà wa ìtìsábà gòfìrì aláwọ̀ mọ̀ takọ̀dámà min sẹ̀ǹbì. Ìwọ tó ṣe pé ó gba àwẹ̀ gẹ́gẹ́ bí òfin, ó gba àwẹ̀ gẹ́gẹ́ bí pẹ̀lú ìgbàgbọ́ tó dáa, pẹ̀lú mọ́nì tó dáa, ó gbà á dáadáa tí ò ní wàhálà nú. Ọlọ́run ní àwọn ẹ̀ṣẹ̀ tó o ti ṣẹ̀ tẹ́lẹ̀, òun ó ṣe kí ni o, òun ó ṣàforíjì fún ọ.
Taqaddama min zambi.
Àti tó o ti ṣẹ̀ tẹ́lẹ̀ àti mí, òun ó ṣàforíjì fún ọ. Nígbà tó yẹ pé o ò bá padà láti lọ máa hu àwọn irú ìbàjẹ́ bẹ́ẹ̀ mọ́. Ẹ̀wọ̀n tá à ń sọ fún wa ni pé àwọn ẹni tí ààwẹ̀ tó yẹ pé ó ṣe ọ̀ranyàn fún, àwọn ẹni tí ààwẹ̀ tó ti ṣe ọ̀ranyàn fún, àwọn lẹ́ni tí yẹ pé wọ́n bọ́ra lẹ̀ kúrò níbi ẹ̀jẹ̀ ìbímọ, wọ́n bọ́ra lẹ̀ kúrò níbi ẹ̀jẹ̀ ìtọ̀ ọmọ, wọ́n ṣe ìbímọ tán. Ẹ rí i pé Ọlọ́run ọba gbogbo igun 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 igun, ó sọ tọkùnrin, ó sọ tóbìnrin tó ń ṣe àládà lọ́wọ́, fàwẹ́lẹ̀. A kì í ṣobìnrin, ṣùgbọ́n àwọn obìnrin tó bá ń ṣàládà yìí, àìmọye ìnira míì lẹ́lòmíì ń bá pàdé, tó yẹ pé lòmíì ò tiẹ̀ ní mọ bó ṣe ń ṣẹlẹ̀, ó tún fẹ́ lùsì ẹ̀jẹ̀. Fàwẹ́lẹ̀ lásìkò tó bá ń ṣe o. Tó bá wá gba àwẹ̀ tán, ẹ̀ tó bá ṣe tán lẹ́yìn tí Ramadan lọ, ìyìn tó bá dí kó o gbà padà. Ìwọ náà tó ń tọ́mọ ló fi jẹ́ pé irun o ò lè kírun nígbà tó bá ń ṣe àládà lọ́wọ́, o ò lè kírun nígbà tí ẹ̀jẹ̀ bímọ nífàs, ó ṣe bímọ ní òun tọ́ ọmọ pẹ̀lú ẹ̀jẹ̀ bímọ, kò sí bó ṣe fẹ́ ṣe àfi kó o fi ààwẹ̀ lẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, Ọlọ́run fẹ́ràn àwọn obìnrin dáadáa, ó ń ṣe àládà, fààwẹ̀ lẹ̀, ẹ̀jẹ̀ bímọ ò tí ì dá, fààwẹ̀ lẹ̀. Ìfún wọn tó bá tún dá, ó tún ń tọ́mọ. Ẹ̀yin náà káwo iṣẹ́ Ọlọ́run ọba fáwọn obìnrin wa tí wọ́n ń nọ́ọ̀sì ọmọ, tí wọ́n ń fún ọmọ lọ́yàn. Tẹ́lómi bá ń fún ọmọ lọ́yàn báyìí, tẹ́ ẹ bá rí, á sì gbẹ, torí pé gbogbo omi ara ẹ̀ òun náà lọmọ ń mu. Àwọn ọmọ míì náà wá ya nǹkan, ẹlòmíì, ọmọ míì, ìṣẹ́jú ìṣẹ́jú òun ni ó mọ ọmú yàn. Alhamdulillahi, ìyá náà tó ń fọmọ lọ́yàn, òun náà ti mu ọyàn ìyá tiẹ̀ bẹ́ẹ̀ náà rí. Torí ìdí eléyìí, ẹni tí ó bá sọ pé ó tún nọ́ọ̀sì ọmọ tó ń fọmọ lọ́yàn, Àǹfààní wà kó o ṣe kí ni o, kí wọn náà fi ààwẹ̀ lẹ̀. Ó wá dọ̀wọ́ ẹ̀yin obìnrin wa látọdún bíi mẹ́ta mẹ́rin, òun ṣe àládà nú àwẹ̀, ó gbà padà. Látọdún mẹ́ta mẹ́rin, òun náà ni gbogbo wa ló fi ọdọọdún ló fi ń bímọ, ó ráwẹ̀ gbà. Tó o bá tún bímọ tán, wàá tún tọ́mọ, ó ráwẹ̀ gbà láti bí ọdún mẹ́ta mẹ́rin. Ìwọ náà bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run. Bàbá, ìtorí àwẹ̀ ta ní ká gbà yìí, Kùránì ní làálákún tẹ̀tẹ̀kù. Ìpáyọ̀ Ọlọ́run la fẹ́ kí ẹ fi ṣe. Tí ò bá sí páyọ̀ Ọlọ́run, orí nǹkan lẹ̀ tó lẹ́tọ̀ọ́ sí, àní o má sùn mọ́. Orí pípáyọ̀ Ọlọ́run ni. Ara tí Ramadan, ara ọlá tó wà ń bẹ nìyẹn. Oró oúnjẹ o ò lè jẹ, oró mi o ò lè mú, orí ìyàwó tiẹ̀ tó jẹ́ ìyàwó tiẹ̀, kí n má ti sọ pé ìyàwó níyàwó o ò lè súnmọ́. Bẹ́ẹ̀ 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 lọ. A rí i pé ìpayọ̀ Ọlọ́run ni. Bó o fẹ́ kírun, ìpayọ̀ Ọlọ́run ni. O fẹ́ gbààwẹ̀, ìpayọ̀ Ọlọ́run ni. Bá a bá sọ̀rọ̀ ájì gan, wọ́n ní ayélujára takwa, a ní kẹ́ ẹ prepare lẹ̀ fún ájì o. Ní tó wá ń jẹ́ preparation tó lágbára jù, òun náà ni ìpayọ̀ Ọlọ́run. Kò sí nǹkan tó Ọlọ́run bá ní ká ṣe. Ìpayọ̀ Ọlọ́run yẹn, òun gan lọ̀gá, òun gan ni Ramadan ó mú wa. Ramadan tó wá wà ń bẹ́yìn náà, a ti sọ fún wa àwọn tó ṣe ọ̀ranyàn fún. Ó ti ń lọ bí ọ̀nà bíi mẹ́fà bíi méje, ẹni tó jẹ́ mùsùlùmí, ẹni tó ti bàlágà, ẹni tó rí ẹ pé, ẹni tó lálàáfíà, ẹni tí ò ṣe arìnrìn àjò, ẹni tó yẹ pé kò sí ẹ̀jẹ̀ ìbímọ fún, kò sí pé ó ń tọ́mọ lọ́wọ́, kò sí pé ó ń ṣe é là lọ́wọ́. Gbogbo eléyìí òun náà ni Ramadan ó ṣe ọ̀ranyàn fún. Ìwọ náà ti wo ara ẹ níbi tí ẹ pé o fọ́ọ̀lù sí níbi gbogbo tá a kà yìí. Kó máa jẹ́ pé nígbà tí Ramadan dé yìí, ìgbà yẹn ni Sulaimon ẹ ó bá di Solomon, ìgbà yẹn ni Dáwúdà ẹ ó bá di David, ìgbà yẹn ni kí ló tún kù, gbogbo bó ṣe rí mọ́ra wọn, ààwẹ̀ yẹn o tiẹ̀ mọ̀ bó ṣe rí lára ẹ, o lè finú ẹ ṣeré. Tí nira táìsàn bá bá ẹ, o mẹyẹ àwọn tẹ́ pé àìsàn máa bá wọn, á gbóúnjẹ lẹ̀, wọn á láwọn ò lè jẹ, wọn á gbé mímú lẹ̀, wọn á láwọn ò lè jẹ, wọn ò tiẹ̀ ní mọ̀ báyé làwọn wà, bọ́run là báwọn bọ́run làwọn wà. Ṣé o wá ń dúró dìgbà tọ́lọ́run fẹ́ Ọlọ́run kó má faralẹ̀ nìkankan wa? Ṣé o wá ń dúró dìgbà tí ìnira bá dé bá ẹ kó o tó mọ̀ yìí pé ó yẹ kó o ṣe tọ́lọ́run? Ṣe tọ́lọ́run. Ààwẹ̀ tá a ní ká gbà yìí gan-an, ààwẹ̀ tó o bá gbà dáadáa, wàá rí pé ó máa já gbogbo cholesterol, gbogbo everything rádaràda tó wà lára, ààwẹ̀ máa kú gbogbo ẹ̀ dànù. Òwò náà máa wá dẹni Ọlọ́run. Tó yẹ pé tó o bá gbàdúrà, ẹsẹ̀ kan làdúrà ẹ̀ ó gbà, ọwọ́ kan làdúrà ẹ̀ ó gbà lọ́sọ́dọ̀ Ọlọ́run. Kó o tó gbà dán, àdúrà náà ti gbà. Torí pé tíwọ náà bá gbà àwẹ̀ yẹn, la fi ní ká gbà àwẹ̀ bí òfin, ká bẹ̀rù Ọlọ́run. Ká gbà àwẹ̀ bí òfin, ká bẹ̀rù Ọlọ́run. Ká má fọtí ká má jẹ
sínú mọ́, àràmù.
Ká gbàwẹ̀ bí òfin, ká bẹ̀rù Ọlọ́run. Bẹ̀rù Ọlọ́run nínú àwẹ̀ tá a ní kó gbà. Gbogbo ń tá a ló jẹ́ èèwọ̀ nígbà tá àwẹ̀ ò sí, kó má tó jẹ́ pé òun náà ló tún ń padà sí. Ọlọ́run ó ṣàánú wa o, àdúrà wo ó sì gbà. A fẹ́ kó o fi pípanú lásán, a fẹ́ kárí ẹ̀san, kárí ládá nínú àwẹ̀ tọ́lọ́run bá ní ká gbà, kọ́lọ́run kó ṣe bẹ́ẹ̀, kó gbà bẹ́ẹ̀ fún wa. Ramadan náà ló ti wá bẹ̀rẹ̀ yìí, ẹ̀rí tá a bá ti mú ìkíní, tá a ti mú kejì, ọ̀rọ̀ ó ti ń lọ náà nìyẹn. Owó ètò kù, Ọlọ́run ṣe nírọ̀ fún wa, ṣàánú wa, gbàdúrà wa. Àwọn bàbá wa tó ṣe nígbọ̀wọ́ ètò yìí, àwọn bàbá wa Gbọ́láhàn Lawal, àwọn ọmọ náà, á Ọlọ́run bá ṣàánú wọn o. Wàrọ̀fà náà mọ̀kánà ni jẹ́ kọ́ mọ́ ọ̀gá sí ni, kọ́ mọ́ ọ̀gá sí ni. Bàbá Gbọ́láhàn Lawal náà, Ọlọ́run bá wò, àlékún ìkẹ́, àlékún ìgẹ̀, kọ́lọ́run kó bá ṣe fún wọn. Gbogbo àwa tá a wá ń gbọ́ wọn pátá látòkè délẹ̀, ṣàánú oníkálukú wa o. Ọlá la ilaha illallah, ọlá ìjẹkùn ṣe Ọlọ́run. Ajíláwa àlè ẹni rere ni, ajíláwa àlè ẹni rere ni, ọmọ wa tí a bí tó ń fowó gbẹ̀sìn
nílùú ànábì ga,
ànábì náà
àgbẹ̀ ajíláwa àlè ẹni.
Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalatu wassalamu ala mursalin, AlhamduliLlahi rabbil alamin.
Àlá